Ẹ káàsán gbogbo ẹ̀yin ará ilé tí ẹ̀ ń gbọ́ mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní ìkànnì YouTube. Orúkọ mi ni Smart Ọláwálé. Ní àárẹ̀ ètò tí ẹ ti ń rí mi lójú fọ́nrán, eléyìí ni ìgbà àkọ́kọ́ tí a ó máa gbé àwọn ètò ilẹ̀ káàárọ̀ oòjíire lárugẹ. Èmi ọmọ yín gẹ́gẹ́ bí mo ti sọ, Ọláwálé, ń mọ́ sọ àwọn oríṣiríṣi ohun àti àwọn àṣà tí ó gbé ilẹ̀ káàárọ̀ oòjíire. Lónìí, a ó sọ nípa oúnjẹ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ó jẹ́ ìlú tó màsà, tó sì ń ṣe àṣà bí ijó, ìlù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò gbẹ́yìn láàárín àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n oúnjẹ ni ó jẹ́ ohun tí ó ṣe kókó nínú ìlú gbogbo. Lónìí, a ó sọ nípa oúnjẹ àmàlà nílẹ̀ Yorùbá. Àmàlà jẹ́ oúnjẹ tó ṣara lóore tó sì máa ń fúnni ní agbára nílẹ̀ Yorùbá. Báwo la ti lè ro àmàlà? Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ìlú òkèèrè. Èlùbọ́ òun la fi ń ṣe àmàlà. Báwo la ti ń rí èlùbọ́? A máa ń rí èlùbọ́ lọ́nà méjì: láti inú ẹ̀gẹ́ tí wọ́n ń pè ní cassava lédè Gẹ̀ẹ́sì tàbí iṣu tí a bẹ tó gbẹ dáadáa tí wọ́n ń pè ní yam lédè Gẹ̀ẹ́sì. Lẹ́yìn ìgbà tí wọ́n bá bẹ́ tán, wọ́n máa sá a sí inú oòrùn fún àìmọye ọjọ́, yóò sì gbẹ. Lẹ́yìn ìgbà náà, ó di èlùbọ́. Nígbà tí a bá ti pèsè omi wa sórí iná tó ti hó dáadáa, á da èlùbọ́ yìí sí. Tó bá jẹ́ pé gidi ìyún bí iṣu, á máa rò lórí iná títí táwa gan ó fi rí dáadáa pé ó ti jiná. Ṣùgbọ́n tó bá jẹ́ pé funfun wàyí o, a à nílò láti rò lórí iná, a ó gbé omi kalẹ̀, a ó sì bẹ̀rẹ̀ sí máa rò. Àmàlà wa ó délẹ̀ nù. Ṣùgbọ́n irú ọbẹ̀ wo gan-an ni Yorùbá nífẹ̀ẹ́ sí láti fi máa jẹ irú oúnjẹ báyìí? Níbi tí gbẹ̀gìrì àti ewédú wà, ibẹ̀ ni àmàlà ti máa ń lọ tìrín tìrín. Ṣùgbọ́n torí àkókò wa, ẹ tún pàdé mi lọ́sẹ̀ tí ń bọ̀ láti sọ oríṣiríṣi ọbẹ̀ àti bí wọ́n ti ń se wọ́n. Ẹ ṣé. Bẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí ètò yìí láti máa lọ síwájú sí i, ẹ fi hàn pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ ṣé, èmi ọmọ yín náà ni Ọláwálé ọmọ Smart. Ó dìgbà.